Má fìyà jẹ ọmọ wa, ọmọ wa, ẹ má fìyà jẹ ọmọ wa. Ọmọ Oníbùdó kò ṣe é fìyà jẹ. Ẹ má fìyà jẹ. Ọmọ Oníbùdó kò ṣe é fìyà jẹ. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ mọ́ jẹ́ dágúnró. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, mo ní ẹ mọ́ jẹ́ dágúnró, torí dágúnró kò ṣe jẹ. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀ o, ẹ mọ́ jẹ́ dágúnró. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ mọ́ jẹ́ dágúnró, torí dágúnró kò ṣe jẹ. Ọmọ Oníbùdó. Ọmọ Oníbùdó. Oníbùdó. Ipò àtẹ̀pọ̀ gbẹ̀rì ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Ẹ má pa mọ́ o. Ọmọ Oníbùdó. Ẹ má pa mọ́ o. Ọmọ Oníbùdó. Ipò àtẹ̀pọ̀ gbẹ̀rì ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Ẹ jẹ́ ká kíyèsára o. Ẹ jẹ́ ká kíyèsára o. Torí pé ìfura lókun àgbà. Ẹ jẹ́ ká kíyèsára o. Ẹ̀yin lẹ ṣe lá tí la fi kó. Ẹ̀yin náà lẹ ṣe kọ̀ tó fi wẹ̀wẹ̀ jẹ. Èmi ọmọ Oníbùdó ẹ̀fọ́ mi wọ̀ mí. Mo dàgbà dònú kò fẹ́ di ẹ̀yìn. Mo dà ó mọ́jú o, kò sóhun tẹ́ ó fi mí ṣe. Èmi ọmọ Oníbùdó ẹ̀fọ́ mi wọ̀ mí o. Kẹ́kẹ́kẹ́kẹ́ má bàa kọ̀ dín nínú iyọ̀. Ṣèyí máa hey. Ọmọ Oníbùdó. Ọmọ Oníbùdó. Mọ̀nkẹ́. Ìpàtẹ́pọ̀ gbẹ̀rí ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Mo ń pariwo. Mo kígbe. Pé ipò àti ẹ̀fọ́ gbẹ̀rí ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Ẹ má pa mọ́ o. Ìpàtẹ́pọ̀ gbẹ̀rí ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o.
Oh, yeah. It's a beautiful house. This is where I do all of my painting and other. No, that's okay. You're gonna like it. So.
Thanks.
Yeah. Yes. Wow. Easy. Yeah. Welcome, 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 welcome. Welcome. Please, please come in, come in. Easy. Sure. Welcome to my humble abode. Ah, Shuri, beautiful place.
Wow.
Tí mo ń béèrè.
This place is so nice.
You can say that again. Ibi tí èmi àti ẹ̀gbọ́n mi àti ń ṣayé àti máa ń jayé. So please make yourself comfortable. Feel free.
Ilé ló wà. Do you understand it? Let me take you to the side. Easy, easy, and great. Ah, hi. Wow, you are so adorable.
Thank you.
You're welcome. Okay, so you tell me, what would you like me to offer you?
Anything.
Anything?
Yeah.
Anything is nothing. Okay, you just say it, kò sọ, and you will have it.
Whatever you give to me is okay.
Whatever I give to you. Oh my God. Kai. Okay, no problem. Ṣo máa fẹ́ràn láti jẹun?
No problem.
No problem. So tell me, irú oúnjẹ wo gan-an ló fẹ́ jẹ? Ìwọ kò rọra sọ. Mi ì fẹ́ mọ ibi tó oúnjẹ náà ti wá from any part of this world. I will prepare it for you. You will eat it. Wà á dẹ̀ enjoy ara to the fullest. So tell me.
Anything you prepare for me.
You're so cool. Would you want noodles?
No problem.
No problem. Great. So, màá bẹ spice ẹ̀ up pẹ̀lú àwọn mẹ̀dẹ̀mẹ̀dẹ̀ oríṣiríṣi. Trust me, you will like it. Great. One minute. Ah. Nígbà tí mo bá ń ṣe oúnjẹ yẹn lọ́wọ́, so that o kò ní jókòó without nothing, what would you like to drink? Kò tiẹ̀ máa fi yẹn tẹ́lẹ̀ kùn kó oúnjẹ yẹn tó dé.
I don't have a problem with that. Anything.
Still no problem.
Yeah, no problem.
I like the fact that you use no problem. Nítorí ó dàbí pé o mọ orúkọ tá à ń jẹ́ nínú ilé yìí ni. Nínú ilé yìí, àwa gangan là ń jẹ́ no problem. We don't have a problem. Sórí gbogbo nǹkan tá a bá fẹ́, we get it on a platter of gold. Kò sí stress kankan. Sórí irú mi bí mo ṣe wà yìí, tó bá rí pé mo làágùn, ó wá jẹ́ pé àágùn wá jáde ní irú ibi irú bíbá yìí mi báyìí. Oh, I'm sorry. Sorry, that's not what I mean. Tó bá rí pé mo làágùn, I'm telling you, á jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ jẹ oúnjẹ tó gbóná. Mo ṣẹ̀ṣẹ̀ jẹ oúnjẹ yẹn tán, àágùn wá ṣẹ́ jáde lára mi. And without stress, màá ti tètè lọ take a fresh bath. Màá tún ti clear off. So no problem yẹn gangan orúkọ wa ni. Relax yourself. I'll get you the drink, then I'll prepare your food.
Okay.
In case you want to watch anything, here. You can change it to any channel that you like to watch. I'll be right back.
All right.
I'll be right back. Yeah. Eba. Oh, shit. Yes. Eba. Yeah. Ready to go. Good to go. Good to go. Oh, yeah. Woo. Kò jẹun tán ká wá múṣẹ́ lókùnkúndùn.
Hi. You're cute.
You're pretty.
Thank you.
Ara ni o tẹ̀lé wá, right?
Yes.
Ara náà wà ńkọ́?
Ó wà ní kitchen.
Okay. Whoa. You're beautiful.
Máa fà sí i ó mọ kí yẹyẹyẹ. Ara kí ló ń bòrì wọ́n wà kíyàn ti ń pè é látàárọ̀ tó gbé kọ́.
O kọ́kọ́ fi yẹn lẹ́nu, kọ́kọ́ fi yẹn lẹ́nu. Wá, níbo ló ti rẹ́jà ńlá tó wà ní sitting room yẹn?
Wọ́n ṣe ń bínú nìyẹn, ayé ò ní bàjẹ́. Èmi kọ́ rọra ń bọ̀ nílé ni mo pàdé ẹ̀ nínú estate tó kọ̀ dúró sí ẹnu ọ̀nà street tó máa tó yà wọnú estate wa yìí. Bá kọ́ wọ pé ah káàrí bí iye mọ́jà yìí ọmọ wo rè bá páàkì mọ́lẹ́gbẹ̀ẹ́ pé babe, what's up, ibo ló ń lọ? Nígbà tó máa sọ ibi tó ń lọ, next street Tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ló ń lọ.
Báwo ló ṣe wá dé báyìí?
Bí mi ṣe wò pé ẹ̀ẹ́n kàkà kí n jẹ́ kó lọ street yẹn, àwọn ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Mo ṣe pò pọ̀ nìyẹn gbìrì tí mo gbé ilẹ̀ fún báyìí pé street tó ń lọ yìí, kó tó débẹ̀, ọmọ ya 2 hours ni.
Ewele.
O ò ṣe kúkú tẹ̀lé mi kó kọ́kọ́ wá lọ feel free, mo later gan mo lè gbé ẹ dé street yẹn. Bó ṣe accept nìyẹn o. Gbà tí mo gbé wọnú mọ́tò báyìí tí mo mú sí lórí one two one two one two, ah, ó accept. Ó ní weekend yìí o, èmi àtòun ni. So lọ́wọ́ tí mo wà yìí, kó kọ́kọ́ jẹun, kó mọtí, kí n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ yáyáyá.
Ara, calm down, calm down. Ọ̀sìn máa pa ajá lọ́wọ́ fẹ́mi.
Kí ló rí?
Me and you don dey, you don tey. Ah, ah. Ọmọ tèmi ń wò yẹn, mo ṣe wọlé, ojú tó fi ń wò mí sẹ́, ojú come and do ló fi ń wò mí now. Just give me sexy, dey connect anyhow.
O ò ní gbádùn ojú kọ́màndú orí burúkú o. Lẹ́ni tó ṣẹ̀ wọlé ń sìn torí ló ń fojú kọ́màndú wò. Èmi àti ẹ ti wà over 2 hours, bójú ẹ̀ ṣe rí nìyẹn.
Ẹ ṣe wọlé lèmi ìwọ náà pàdé ẹ̀.
Kò má tà, bójú ẹ̀ ṣe rí nìyẹn jàre. Ìwọ tó ṣẹ̀ wọlé ìwà ló ń ṣojú kọ́màndú sí ẹ. Kò bójú ẹ̀ ṣe rí nìyẹn, ọkàn ẹ ló ń sọ pé kọ́màndú ni lọ́dọ̀ títí ẹ̀, ó natural, kò yẹ máa mú yẹn. Yé.
What's with that?
You know hear the horn?
Ah, sure say no be bros with that.
Ah, mo dáràn, jẹgúnjẹrán ká ọmọ yẹn mọ́ bí. Abeg, you know wetin you go do? Ẹ sáré bá mi connect ẹ enter, kò jẹ́ kó mọ̀ pé babe tèmi ó wà láround kankan bẹ́yìn. Ó ti mọ ọwọ́ sọ pé ó yà wèrè gan, ó máa gbọ́n wọn yẹn o.
Ah, no be lie, sha, no be lie.
Ó máa gbọ́n wọn yẹn o, wàá ṣe ó wà lé.
I trust, I dey come, I dey come, I dey come.
Yeah, who's that? Ah, okay. Mi ò rí kọ́lẹ̀, jẹ́ kí n pè é padà.
Ah, ẹ̀gbọ́n, ṣé wàá pa?
Yẹ́yẹ́. Yẹ́yẹ́. Mo wà pa, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, ẹja ńlá kan wà nulẹ̀, ó make mad sense. Àrà ló gbé wá, ó dẹ̀ ní kí n wá já yín sí pé because ó mọ̀ pé ẹ lè lọ rí nsìn kójú yín máa ṣáná wàràwàrà kẹ́ lè mójú kúrò ńbẹ̀.
N sá fún irọ́ ni táìmù tí mo máa lọ fi ń sá ẹ̀gbọ́n yẹn lè wọlé kó sáré lọ ajá kan mọ́ ẹ̀ kí n lọ bá ti nǹkan mi.
Kí ló ń ṣe yín boys gan-an? Kí ló ń ṣe yín? Irú ẹja wo lẹ fẹ́ gbé wá tó fẹ́ jọrú mi lójú? Kò sí.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹja ilé special. Wàhálà,
Irú ẹja wo la jẹ́ rí àìmọye?
wàhálà, ẹ̀gbọ́n,
Gbogbo ẹja tẹ́ bá wọn kẹ́yìn gbé wá, ẹ lè gbé ju ṣáwá, Titus, yọyọ.
ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n,
Èmi mò ń jẹ ọ̀bọ̀kún. Mò ń jẹ tó bá ń gbọ́ èpè tó gbé dòdò hánu. Irú nǹkan táwa ń jẹ nìyẹn.
ẹ̀gbọ́n, ẹ wá lọ wọlé ìṣe eléyìí bed.
Gbàgbé ẹ̀, kò lè jọ mí lójú. Irú ẹja wo la jẹ́ rí? Àìmọye ẹ bí sí kò sí. Gbàgbé ẹ, ẹja tí yín ni màá filẹ̀ fún yín. Kò sí wàhálà.
Ẹ kò sí wàhálà, ilẹ̀ promise o.
Ẹ kò sí wàhálà.
Right here. Great.
Yeah.
Ah.
Ó ga ọ.
Sorry sir. Sorry sir.
O dẹ̀ rí mi tí mo fẹ́ ṣubú.
Ẹ ara tiẹ̀ ló stupid ṣé wà.
O rí mi tí mo fẹ́ ṣubú.
Ẹ má bínú, mo wà carried away pẹ̀lú girlfriend mi ni.
Carried away.
Ní ti ẹ̀gbọ́n mi tí mo sọ fún ẹ pé a jọ ń gbé nílé kan náà.
How are you? Pé ẹjọ́ nílé.
No, pé a jọ ń gbé ibì kan náà like.
No, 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 no. Dìde, dìde, how are you? Kíni, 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 kíni. Oh my God.
Pẹ̀lẹ́, jókòó.
Kí lorúkọ ẹ?
Ẹwà tó mi, sir.
Ah, ẹwà yìí jù ẹ lọ.
Mo sọ fún.
Anyways, mo ti ṣàlàyé fẹ́ gbọ̀n náà.
Okay.
Ẹ kò sí wàhálà. Ẹ bá sọ fún yàn, ọ̀tọ̀ ní kò sọ, ọ̀tọ̀ ní kéèyàn gbà á.
Mo tọ́ ni náà.
Ló wá fara ẹ farabalẹ̀ ṣọ inú ilé yìí. Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún, èmi nìkan ni mo kọ́.
Yes.
Mo ṣiṣẹ́ débẹ̀ ni.
Then èmi ni wọ́n bí tẹ̀lé wọn. Like kò ń ṣe pé ọmọ orogún o, ìyá tó bí wọn àti bàbá tó bí wọn ló bí èmi náà, like àtẹ̀léra wa ni.
Òótọ́ ni, mo gba àwọn sílẹ̀ ní, ṣùgbọ́n Ọlọ́run tí ìjogún lé tiẹ̀ fúnra rẹ̀.
Ẹ Ọlọ́run kò dẹ̀ á ní fi kó pa yín sí.
Àmín. Ó túmọ̀ sí pé from that statement wàá ti mọ ẹni tó tó ẹni gbé. It's okay. Feel at home, all right? Ẹ̀yin boys, honestly speaking, ẹ fúnra yín ní brain.
Yes sir.
Obviously.
All right? Jẹ́ kí n rí ẹ.
Kò lè jóun sir. Ọmọ ti gbé yín. Èmi lọ fẹ́ náwó sí.
Mo ti gbàgbé. Ọ̀tọ̀ níbi tọ́kàn mi wà. Ọwọ́ mi lọ síbi tó wà straight in.
Ṣé mo sọ fún ẹ?
Ìwọ náà wà rẹ̀ jẹ́ kí ẹ. Please feel at home. Yeah.
Okay, I'm coming.
Jẹ́ kí n rí ẹ. Oh my goodness.
Yeah, ẹ̀gbọ́n mi.
Yeah.
Oh my God.
Hi.
Yeah. Kékeré ẹ̀hún.
Kékeré ẹkùn. Ara ọmọ yẹn fine.
Boss. Ah, èmi gan tí mo ti rí títí lèmi gan tí mo ojú kúrò lára ẹ̀.
Ọmọ yẹn sweet. Sórí body ẹ̀ tún succulent nígbà tí mo touch ẹ̀ yẹn. Mo ń wò pé nǹkan tọmọdé yìí need express ni.
I can see you like me. Èmi náà dẹ̀ like ẹ gan. But then, I like to get a clarification. Ṣòrí, kò ní dá kí ọ̀rẹ́ máa jẹ́ sí ọ̀rẹ́. Ara ń jẹ́ kó máa yé mi pé òun ti bá ẹ sọ̀rọ̀. Ipò dẹ̀ ti jẹ́ òun ní home. I mean, I need clarification there.
Lóòótọ́ ni, but mi ò like ẹ. Ṣé bó ṣe wọlé lẹ́ǹkan yẹn tí mo rí ẹ? Ah, I was tripping.
Really? Sweep you off your feet?
Kind of. So it's you I like. That's the truth.
Bí tí mo wá rọ́mọ yẹn, mi ò ní parọ́ fún ẹ. Ọmọ yẹn máa like owó.
Maybe.
No, yeah. Ojú inú ni mo fi wò. Owó tó dẹ̀ wá like yẹn, ara ìwọ ni, èmi mo ní. Yeah. Kó má wá di pé a máa pàdánù ọmọ yẹn pátápátá. Ó ṣe yọ̀ǹda ọmọ yẹn fún mi. Jẹ́ kí mi tọ́jú ẹ̀. Yes. I know what I'm saying o.
Okay, in that case, ṣòdìrí ẹ̀gbọ́n. Ṣòrí pé ẹ̀gbọ́n ti ń sáré máa ṣó ọ fún pé àwọn làwọn ní bíbá àwọn làwọn ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ ya wèrè dákú. Ẹ̀gbọ́n náà hot fire, I'm telling you. Ṣòrí pé wọ́n yẹ dúró sí ìbá yẹn, wọ́n ti fi ojú strip ẹ̀. I can tell you, wọ́n ti fi ojú, wọ́n ti fi bọ́ aṣọ lára ẹ̀. So then, kò wá ní dákẹ́ wá ṣe kíni ká lọ fi iná sọ̀rọ̀ lè sùn. Couple the fact that I'm the strange guy here, so mo feel pé okay, how about since ọ̀rẹ́ pé o sọ pé o like me, hope you don't mind, ṣá lè jọ jáde lálẹ́.
No problem.
Good. If there is no problem, okay, this is what we'll do. I think wà ní láti tọrọ excuse lọ́wọ́ wọn, wá sọ pé ó fẹ́ lọ rí ọ̀rẹ́ ẹ̀ kan. Then èmi máa worry, mo mọ excuse tí máa fún wọn tí máa fi jáde. Èmi máa bẹ́ẹ̀ níbẹ̀. Then we can have a nice time, like go clubbing proper. You get? And I'm just thinking if it's okay by you, since you were planning to spend the weekend here, I'm thinking that bóyá can get a hotel call. Hope you don't mind. And yeah, pass the night.
No problem.
No problem. That makes sense. Okay, then how about staying the entire weekend there?
No problem.
Máa fún ẹ lówó. Máa fún ẹ, mo lè fún ẹ bí 20K.
No.
Ok, máa fún ẹ 30K.
No.
Máa fún ẹ 40, 70, 100.
Ẹ filẹ̀, ẹ wo ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ owó kọ́. Ah, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣàṣedànù. Ah, wàhálà bọ́, wàhálà já sásán nìyẹn. Mo dání ajú ẹrú mà ní ibi tó ń lọ, tó bá gbé ẹsẹ̀ 10 ó ti débẹ̀. Tí mo po irọ́ yẹn pọ̀ láti inú mùdùmùdù kùn mi tí mo jùlẹ̀ fún báyìí, gbogbo brain ẹ̀ scatter ni tó fi accept kó máa bá mi délé. Ẹ jọ̀ọ́, kí wá gbé délé, kí wá ní nítorí ẹ jẹ́ gbọ́n mi ò, ẹ wá fún mi lówó, mo wá á jẹ́ pé ìránṣẹ́ owó ni mí nìyẹn. Ẹ̀yin má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń bọ́mọ ìkànlẹ̀ kí n dẹ̀ dá padà.
You're such a darling. And you are beautiful. And can I ask for something?
Thank you. What?
Okay. I'm very sure my next question, there mustn't be a problem. Okay, I want to ask for something. Can I kiss you?
No problem.
Wow. Hey.
Ṣé nǹkan tẹ́ fẹ́ bá mi sọ náà nìyẹn? Ṣé mo lè máa lọ?
It's okay.
Pap!
Ara.
Hmm?
Ó ṣe tún rò.
No, no, no. Sọ́nà bẹ́ẹ̀.
Really?
Ọ̀rọ̀ owó kọ́.
Okay.
Thanks, boss.
Hi. Yeah, work. Àwọn ọmọ yẹn ti dájú kí n filẹ̀ fún yín lọ. Eh? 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 I have to do something about it. Ah.
Àrékọjá ti bá ilẹ̀ tó ṣú.
Àǹfààní ò sí mọ́.
Yeah, give us cup now.
Ah, we go stop abeg.
Sori kan.
Ó chill.
Mr. Olú ó ti ń follow ọmọ yìí.
Ayé ayé Mr. Olóyè dà. Obìnrin ti bá tiẹ̀ jẹ́ gbàgbàgbà.
Ó ti like obìnrin. Mi like èèyàn like obìnrin bẹ́ẹ̀.
Ṣé wọ́n like obìnrin? Àbí àrí tẹ́ni máa obìnrin?
Who am I?
Ah, jẹ́ kọ́kọ́ jẹ́ kí mi fúnra.
Ṣé wọ́n lè fẹ́ mu ni?
Ah ah, tẹ́lẹ̀ ńkọ́?
Ah, ọmọ yẹn rọ yìí o.
Bẹ́ẹ̀ èmi yó.
Ṣé o mọ content ẹ̀? Obìnrin ni ẹ o.
Mr. Olú ti ń follow ilé náà. Wọ́n ti like obìnrin jù.
Ìwọ like
Hello. Hello. Sexy. Excuse me, please. How are you? Yeah, I'm Strings.
Mọ̀ wé díẹ̀ tó sọ pé ẹnìkan like obìnrin yìí.
Bọ̀bọ́ yìí máa padà embarrass rẹ̀.
Ah,
Wow. I love your shape, your complexion. You're pretty. Wow. I love your height. I just love everything about you. And the most important thing now is I like your back view.
Please excuse me. Kí ni gbogbo rubbish yẹn náà? Nuisance.
ọmọ ìwọ owó tó ti rí embarrass wa mi báyìí. Ah, can you imagine? Ah, mo ti ń sọ fún ẹ, ọmọ yẹn useless, ò ní gbọ́.
Bros, how market?
Má rọra yóò jàre ọ̀rẹ́. Ìwọ ló ń sọ ń sìn, ó ní owó Mr. Olúkan ó like obìnrin, ó ṣe kinní kan. Ok, àti kò fánlẹ̀ ń sìn, ìfà ti ṣe.
Bá ti ṣe, ẹ ti padà tẹ́ bọ̀ báyìí.
Òru ọmọ kan tó useless, kò sáré fò tẹ̀lé, o tiẹ̀ béèrè. Ó gbádùn ọ̀bọ, ò kàn embarrass wa ibà idiot burúkú.
As in,
Ó dẹ̀ ti tó, ó ti rí sìn. Kò sáfẹ́ embarrass wa mi báyìí. A sọ fún ẹ pé ọmọ yẹn useless, kò dẹ̀ sátẹ̀lé lọ, kò lè béèrè lọ́wọ́ wa mi báyìí kó tó lọ.
ọmọ tí ó jà rárá.
Kí ni àwa wí tàìwì, ó ní ẹ Mr. Olúkan like obìnrin, òun fi Instagram page ẹ̀yàn mi, òun ṣe gbogbo ẹ̀. Kí ló ṣe ẹ́ ń sìn?
Wọ́n máa worry. Orí bó ṣe wà yẹn, mo ṣe máa ṣe kíní ẹ̀ fọmọ yẹn.
Kí ló fẹ́ ṣe fún?
Máa cheese fuck up ẹ, man.
Ẹ̀ẹ́n, ah, ok.
You like it?
Yeah. Sure, okay.
Yeah, oh, okay.
Yeah, that's good. Ara.
Yes, sir.
Jọ wá sáré lọ sí downtown. Kó lọ bá mi ra shawarma wá.
Ah, downtown. Ah, downtown jìn. Oh, jìn, that's like 2 hours, 2 hours to and fro.
Mo mọ̀. Ah, yeah, shawarma bẹ̀ ló wù mí jẹ.
Yeah, but àwọn people tó wà ní few minutes away yẹn, àwọn yẹn ṣì pay náà, ẹ jẹ́ ká rà ń bẹ̀.
Mi ì fẹ́ shawarma tí wọ́n. Ti downtown ni mo fẹ́ wá sáré lọ bá mi rà, okay?
Oh, ah, ah, ṣebí na the shawarma wey you go buy for bros the other time? Tó ń sọ pé àwọn like ẹ̀.
Bro, na him.
Lóde, mo ní mi ò jẹ yẹn. Ó purge mi now. Ti downtown ni mo fẹ́. Gbà, kó wá kọ́kọ́ ya sábó, kó ṣẹ́ owó yìí. Ló máa fi lọ rà. Just one shawarma.
$1.
Ẹ
Màá kọ́kọ́ lọ ṣe ní Sábó.
kí ló rà dé?
Ẹ̀gbọ́n tí bá máa fi lọ Sábó tí àwọn àbókí wọn kọ́kọ́ máa ya wèrè, owó yẹn wọ́n máa ṣe ń ṣekúṣe ní one.
Ṣebí mi mo lówó mi. Iye tó bá ń wù wọ́n kọ́ṣẹ́ lọ sábó from there downtown shawarma kan péré, just one, it's fine.
4 hours nìyẹn náà. Ẹ mọ̀ pé irun sìn bí èmi ṣe lálejò tó jẹ́ pé babe mi wá mi wá yìí, èmi máa fi pé mi ò ní lè filẹ̀ wọn, ọkùnrin tó mọ obìnrin tọ́jú. So ẹ gbà ẹran yẹlé.
You are stupid. Ṣé mi ò rí yẹlé ń bẹ̀ kí n tó sọ pé kí ìwọ lọ ra shawarma wá fún mi ni? Wọ́n ló máa sẹ́ni tí máa ránṣẹ́ ni.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n help situation. Èmi ní náírà lọ. So kémi fún ẹ ní náírà kó lè lọ fi ra nǹkan tí.
Okay, you get naira.
Yẹlé, owó mi ni kò lọ fi bá mi ra shawarma. That's it.
Ẹ kúkú transfer naira sí mi, I go use my ATM.
Mo fẹ́ utilize dollar tó wà nílé. Mo ní mo ṣe rán ẹ. Okay? In fact, bó ṣe ń ṣe yìí mi trust ẹ. Ẹ yẹlé bá mi tẹ̀lé lọ monitor ẹ. Ẹ̀yin méjì jẹjọ lọ.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ń lọ. Tóun nìkan bá dá ló máa yá.
Yẹlé, ṣé mi ò lè rán wọn náà ṣẹ́? Okay, ẹ̀yin méjì kúkú sọ pé mi ò lè rán yín ṣẹ́. Ẹ sọ bẹ́ẹ̀. Màá dẹ̀ gbà.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí babe mi jẹun tán, so tóun bá ti jẹun tán sí gbogbo wa àkọ́jọ lọ dẹ̀ náà máa padà tí ẹ fi yẹn gist lọ jí.
Shut up your mouth. Ǹjẹ́ ọmọbìnrin tọ́jú? Ọmọbìnrin wá sínú ilé wa for the first time. Kó wá tẹ̀lé yín gbọ̀n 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 lọ sí downtown lọ́hùn lọ́hùn kó lọ ra shawarma fún mi.
Èmi ló wá wà.
Àní ọgbẹ́nu ẹ̀ sọ̀hún, ṣé nǹkan kan wà lórí chair yẹn tó ń gun nídìí ni?
Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ, àbí fọ́ kéèyàn fọ mo mọ nǹkan tí.
Èmi náà mọ nǹkan tí mò ń sọ. Ẹ rán mi iṣẹ́. Mo rán yín iṣẹ́, ẹ̀yin náà ẹ rán mi iṣẹ́, máa bá yín tọ́jú ẹ̀ kó tó dè náà.
Èmi ò fẹ́ kéèyàn máa gbéṣẹ́ fún irú iṣẹ́ yìí kò. Okay.
But nítorí ṣàwámà ẹyọ kan lè ṣe kó $1 lé mi lọ́wọ́ kí n wá lọ sí downtown.
Nǹkan tó wù mí kí n rán ẹ nìyẹn.
$1.15 lélẹ̀ sà.
Yeah, 15.
15.
Yeah.
Èló o mọ ìtàn ṣẹ́ dọ́là sí?
Iye kí iye tó bá nǹkan ṣe èmi mo lówó mi. Just get one shawarma for me.
Ẹyọ kan.
Just one.
Ẹyọ kan ẹ mọ downtown.
Nǹkan tó wù mí kí n rán ẹ nìyẹn. Yẹ ilé ìjọba mi sọ. Bá mi sọ, ẹ ti ṣe lọ.
So sorry about the trouble. I'm out to join you very soon. I'm sure you'll be safe.
Fọmọlẹ́ jàre lọ síbi tí mo rán yín. It's okay. And mọ́tò tí táyà flat yẹn ni kẹ́ gbé lọ.
A máa lò.
Jẹ́ lọ mọ́tò mi.
A máa lò.
Kí ló dé yẹlé? Ah, èmi mo fẹ́ jẹ ṣàwámà, mọ́tò mi ni kẹ́ gbé lọ, owó mi ni kẹ́ fi rà á. Ah, what is it?
Ẹ burú jàre. Ẹ ti burú jù, kí ló ń ṣe yín? Àkí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Táyà mọ́tò tó ti jò, ẹ̀ṣẹ̀ ní ká tún lọ ṣe yẹn, ká tó gbé dọ̀dọ̀ fọ̀gá, kí fọ̀gá tó ṣe tán, ká tó lọ sí sábò lọ ṣe ẹ̀wọ̀n $1.15. Lẹ́yìn àṣẹ̀ṣẹ̀ máa lọ downtown nítorí ṣàwámà ẹyọ kan tó lè jìnnà ká tó padà délé.
Ara aṣọ fẹ́ nà mí ni. Ẹ sọ pé mi ò tó yín ránṣẹ́ ńgbà náà, ẹ wá jókòó tí ìbá tó yín ránṣẹ́. Ẹ bá mu màá lọ fúnra mi ńgbà yẹn.
Kò sí problem, mo ti gbọ́, kò sí wàhálà. Ọlọ́run rí inú yín, gbogbo nǹkan tẹ́ bá ń rò.
Ah! Ẹ bá dé ẹ ṣe lọ ra drink tí màá mu. Idiot. Má bínú jàre, so sorry about that. Orí wọn ò pé ni. Wọn ò mọ nǹkan kan ṣe. Ọlọ́run èèyàn dálé fún wọn. Mo tún gba idiot yẹn sí ilé, common subscription kò lè ṣe. Wo, kò sí nǹkan kan bí. Òun ló jẹ́ kí bíbá wà boring. Ṣé o mind ká lọ sí yàrá mi lókè? Ibẹ̀ wà lively ju bíbá yìí lọ.
No problem, sir.
No problems. Eh? Wo èmi, aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí mi. Orí àwọn boys yẹn ò pé wọn ò mọ obìnrin tọ́jú.
Thank you, sir.
Don't worry, don't worry, don't worry.
Àìlójúnú ló ń mọ́mọ́ ronú torí ibòmí gbóná.
Ṣáà tẹ̀lé mi, ṣáà tẹ̀lé mi. Aṣàlẹ̀ jẹjẹ lémi. Bí ẹni tí òróbìnrin èmi nìyẹn, orí wọn ò pé wọn ò mọ obìnrin tọ́jú.
Àìkíyèsára ló ń mú wa ṣìwà o.
Oh my goodness.
Àwa ń fojú gun tẹ́lẹ̀.
Come with me. Rà.
À ń hùwà ìbàjẹ́ láwùjọ nítorí àìlójúnú wa.
Please have your seat. Ah,
Thank you, sir.
you're welcome. Pẹ̀lẹ́, my dear. Má dá àwọn guys yẹn lóhùn, orí wọn pé èyí àrà tó ní òun lòún mú ẹ wá, tó bá yẹ pé orí ẹ pé ní ìjọ ṣé irú nǹkan tó yẹ pé ṣe fún ẹ ló ń jẹ lélẹ̀. Just look at it. Jọ, kí ni nǹkan tí o fẹ́ kí n fún ẹ mu? Juice, wine, anything tó bá fẹ́ ṣáà rọra sọ fún mi.
No, okay.
Ó wà okay báwo? O sure?
Yes, sir.
Àwọn boys ò lè ṣe kankan o. Èyí tí ó ń pè rẹ̀ ní ara àbí kìíní kan, kò ń ṣàbúrò mi bẹ́ẹ̀ yẹn náà o. Kò ń ṣàbúrò mi. Mo ń gbọ́ tó ń sọ kí ayẹyẹ ẹ mọ̀ ìyá àwọn mi kàn fẹ́ wọ́ ni. Wọ́n lè wọ́ kí n já straight pé gbẹnu ẹ̀ sọ́hún kò ṣe pa tán lú ẹ̀. But tọ́lọ́run bá ti bless èèyàn, kó má dàgbà téèyàn ní gbéraga. You understand what I'm saying? Look, let me tell you something. Ṣeré, àwọn boys yẹn wọ́n kéré sí ẹ. Tó bá ṣe fi wé wọn la fi ń wé. Èmi ni mo lè tọ́jú ẹ. Mo fẹ́ kó pa tí wọ́n ti. Ṣé pé mo ní remote control wọn lọ́wọ́? Tí bá tẹ̀ pín, wọ́n lọ ni wọ́n lè lọ fún 7 hours bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí èmi àti ẹ wà papọ̀. Máa tọ́jú ẹ.
Actually, mi ò really like ara.
You see?
Ẹ̀yin ni mo like.
You see what I'm saying? Èmi ló gbọ́dọ̀ like nígbà tó yẹ kó fọ́jú, ara ló máa wá like. Idiot yẹn tó bá pẹ́ jù, á bẹ̀rẹ̀ sí ní sunkún, ẹkún ló fi ń sọ̀rọ̀. I'm telling you, ó lè like ẹ. Ó ẹwà tó mi, ibi báyìí ló máa sùn lálẹ́.
No problem, sir.
No problems. Jọ, má jẹ́ kí problem wà. Can I get a kiss for a start?
No problem about that too.
No problem. Come on, baby girl.
Àṣegbé ti kú, àṣepamọ́ ló kù.
Oh, kò sí problem. Ọlọ́run.
Àṣegbé ti kú o. Àṣepamọ́ ló kù. Ṣíṣe sílẹ̀ làbọ̀ wá bá.
My baby. You love me. Come on.
Ọ̀rẹ́ mi kíyèsí ìwà rẹ, torí pé ìwà rẹ, ìṣe rẹ ni ó kù ẹkù tó pẹ́ bóyá.
Ah, babe.
What's up?
What's up? Ṣùwàpá.
Mo wà okay.
Ọ̀gá, you are looking pretty as ever.
Thank you.
Yeah, mo wá rí ẹ fọ́rọ̀ kan ni, and I don't know if I can say it here.
No, you are free. But ṣé kò lè ṣá?
Oh, no, nothing serious. Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé there's this babe tí mo máa ń rí pẹ̀lú ẹ̀. Mi ò really rántí orúkọ ẹ̀, but the only thing tí mo mọ̀ nípa ẹ̀ ni pé ó fẹ́ decent because kò kí ń really múra bí wọ́n ṣe máa ń múra. But mi ò rántí orúkọ ẹ̀.
Ó ti yé mi, mo ti mẹ́ni tó ń sọ. But sórí, máa fẹ́ kó gbé ojú ẹ̀ kúrò ńbẹ̀. Because bóyá sọ́nà, ó ní kò dàbí àwa. Kò dàbí àwa tá jẹ́ regular customer báyìí. Because ọmọ yẹn bóyá ìwà yẹn ọmọ lè ní. Kò tiẹ̀ mọ nǹkan kan, in fact, she's still a virgin.
Okay,
So tó bá yẹ pé mi ò mo wà available, but ẹ pé òun ò sí around, ó busy.
no, ṣorí ìwọ náà. Ṣọ kí èmi àti ẹ̀ náà yẹn ò ń ṣe problem. Ṣorí ọ̀rọ̀ virgin tó sọ yẹn gangan, I think nǹkan tí mo really ṣe ní interest nínú baby yẹn gangan nìyẹn. You see, wọn náà mọ̀ pé mi ò kí ń ṣọmọ kékeré and ó dẹ̀ ti máa ń disturb mi ní pé ó yẹ kí n ti fẹ́yàwó, ṣó mọ̀. But you see, there is this thing tí ó dá mi dúró gangan tí kò jẹ́ kí n ti marry látọjọ́ yìí. Mo ò ní láti cover anything fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣorí nígbà tí wọ́n wo àkọsẹ̀jayé mi, wọ́n ní pé virgin ni mo gbọ́dọ̀ fẹ́. But mo jẹ́ tó rí pé bí mo possible kí n máa fẹ́yàwó because wọ́n rí pé ta ló máa rí virgin generation yẹn. But ìgbà tọ́mọ yìí dẹ̀ ti jẹ́ virgin ọmọ náà, kàn try láti connect èmi àti ẹ̀ pọ̀, kémi àti ẹ̀ ká mọ́ra wa. Tá bá dẹ̀ ti mọ́ra wa tí mo ti rí pé lóòótọ́ she's a virgin, màá kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí plan future pẹ̀lú ẹ̀ ló bá di in-law mi, ó ṣáà mọ̀.
Okay o, nígbà tó ti wá sọ pé àkọsẹ̀jayé yín virgin lẹ gbọ́dọ̀ fẹ́ o. Mo lè help her out kí n introduce ẹ sí, àbí?
Okay, ṣé tẹ wá rí ìyẹn ò tẹ wá kọ́ ni the main thing. The main thing ni pé mo ní láti confirm. So tí bá ti confirm, a lè mọ̀ pé virgin ni lóòótọ́. So kò ní dàbí kí bóyá èèyàn kan ń ṣàṣedànù àti màá àwọn obìnrin tó máa sọ fọ́kùnrin pé okay, virgin ni mí, kíní kan kíní kan, tó máa rí pé wà wá dúró dúró, at the end of the day tó bá máa débẹ̀, everything ti open. So I need to confirm. So tí bá kọ́ ti confirm tí mo ti mọ̀ pé virgin ni lóòótọ́, màá kọ́ lọ sílé wa pé ẹ ṣáà mọ̀ náà, àwọn ẹni kó má rí látọjọ́ tí rí yàwó làbá dé bẹ̀rẹ̀ preparation ṣáà mọ̀.
O fẹ́ confirm bóyá virgin àbí kò ṣe virgin.
Yes.
Like báwo ló yẹ fẹ́ ṣe yẹn? Ṣé wọ́n jẹ́ doctor ni?
Confirmation yẹn ò really ṣe nǹkan tó le. A máa kọ̀ wá ẹyin, a máa fi síbẹ̀. Tí bá dẹ̀ ti rí i pé a fi síbẹ̀ pé kò wọlé, then that means she's a virgin. Wọ́n á bẹ̀rẹ̀ processing.
Ó fọ́ ni o, báwo lèèyàn ṣe máa la ojú ẹ̀ sílẹ̀ tó máa fara ẹ̀ sílẹ̀ pé kò máa kí ẹyin bọ̀ ẹ̀mí?
Ìyẹn náà ò tún lè ìwọ kan dá yẹn dá mi sórí nǹkan tá a máa ṣe ò le. A máa try láti drug ẹ̀. At least tó bá sùn for like 1 or 2 hours. So gbogbo time yẹn máa ti nǹkan tá a máa ṣe. That's all.
But kí ni nǹkan tó ń bá mi fà náà because kò yé mi. Ó dé bí ń sìn, ó sọ pé àkọsẹ̀jayé ẹ̀ wọ́n ló gbọ́dọ̀ fẹ́ virgin àti ìsọ̀ yẹn tán. Ó ní o tún máa drug ọmọ lọ́mọ. No, kémi jẹ́ kó drug ọ̀rẹ́ mi. Wo, èmi ò tẹ fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà bó ṣe wù mí. Tó bá jọ́rọ̀ mi ní next time o lè pè mí, but lọ́rọ̀ yìí kò sọ̀rọ̀ mi rárá.
Ah, no, come on.
No, mi ò lè ṣe èmi.
Abba àti ìjà now. And do you know what? Oh, the shift of you. My friend 20K.
No, mi ò tẹ̀ láì gbogbo kéèyàn máa ṣe nǹkan tí ò bá jẹ́. Wo lọ̀rọ̀ drug.
Oh, okay. Let me run it up. 50K.
Eh?
50 bill.
50K.
Yes, just to confirm.
Cash àbí transfer?
Anyone tó bá fẹ́ transfer, padà yẹ cash máa gbé lọ sí ATM sí.
Hey, yes. Hey, huh. Oh, ọmọ yìí dànsìn. Mo sọ fún ẹ. I tell you, mo sọ pé ẹ̀gbọ́n lo scope ní ọ́fíìsì scope rán wa jáde kán lè gbọ́mọ yẹn wọlé ni láyé kò lè ṣẹlẹ̀.
Oh, where you go dey now?
Mego, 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 abeg. Ẹ̀gbọ́n.
Àrékọjá ti bá ilẹ̀ tó ṣú. Àǹfààní ò sí mọ́ fún ilẹ̀ tó Torí pé òru tó ṣú yìí, ó di dandan ilẹ̀ á mọ́. Ikú ogun ló ń pa kíkanjú, ikú odò ló ń pomu ẹ, ikú ọmọ ló ń pa ìtàlẹ̀. Ohun tá a máa máa jẹ ní rọmọ nínú, ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo.
Lè ṣe gẹ̀.
Omi àmujù inú ló mú ni.
Fine.
Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa kàn dín nínú iyọ̀. Ìjímèrè ṣàgídí.
Babes, this is for you, and this is for you, Angel. Be free now. Come on. Yeah. So, feel free. Ọmọ Igbo, Alpha.
Ah, bros, I do.
Kí ló ṣẹlẹ̀? Náà kí ló dé?
Ó lè lọ sínú.
Lọ tínú bá wo ó tútù bẹ̀rẹ̀. Mi ò nígbà kó disgrace mi bí lẹ́ni. Ojú ọ̀yẹ́ kó sọnà fún ẹ. Orí pé wọ́n ya fruit sí nǹkan báyìí, ó tún ní ọtí wà ń bẹ̀. Ọtí ẹ̀ wo ló wà ń bẹ̀? Èmi gan tí mo fẹ́ mu ọtí gan, mi ò pariwo. Gbẹ́ni gan bẹ́ẹ̀. Ẹ ṣé. Adé máa disgrace mi ta. Ṣé ẹ kò ṣe máa ṣe báyìí? Ṣé ẹ kò ṣe máa ṣe báyìí?
Ọmọ Igbo, I hope say no be because of food come here.
Eh? No, bros, I dey okay o.
Ah, ó better. Torí kò sóúnjẹ o.
If it be because of us now, àbí? Wọ́n lè torí tiwa wá síbí.
Because of you, really. Pé ìwà yẹn, kẹ sílẹ̀ látẹ̀ ní the next year, kò lè ṣe nǹkan kan.
Ṣókòbó ni.
Ah, but
Bros, wetin you dey tell am?
no, she dey say you be fine boy, and I tell her say na true. Say ah, you cute now, you know now. As everybody dey fall for you.
Yes, no. You know, I should be fine boy. Eh? You know say you fine.
You're fine too.
Oh.
Akọ́nkini. Wọ́n mú. Mú nǹkan tó fẹ́ mu. Ah.
Ṣé wàá pa?
Bros,
What's that?
this book na better motivational book o.
I know, shebi na me get am.
Sorry, please, what book is that?
Oh, wo má worry ní tiẹ̀ jàre, Angel, wọ́n relax, enjoy ara ẹ̀, má délé lọ.
Ilé tó máa ń ṣe báyìí. Kálẹ̀ mọ́ kó kàwé, ṣáà fẹ́ wá bí wá kàwé. Wo energy drink eléyìí tó bá mú, energy máa dé. Yóò ṣeré o, energy drink gidi. Mo jẹ bẹ́ẹ̀ dà mí sí. Wá fáìn sílé ni.
Ah, bros, these girls no dey sleep o.
Kò ní problem. I think it's high time I send you an errand. Mo ń bọ̀, just wait. Take.
Eh,
Shebi you know Sango? My Male place.
I know some. Eh,
Fine. Help me go ATM.
okay.
Withdraw 100,000. Give my Male 100,000.
Okay.
You know my cousin for Yanopaja now?
Eh, I know am.
Give am 10K. And use the remaining 10K for your transport.
Ah, bros, thank you.
Hmm? All right, they go.
But these girls, they still dey.
Alaye kí ló ṣe ẹ́ now? They go.
Okay, make I just finish.
Gbà, gbà, má lọ. Ìwé tó ń jẹ́ ń yà. Just dey go, dey go. Call me, eh? Call to give me updates.
Okay.
O ṣé. Ẹlẹ́jọ́ o ṣé. Guys!
Ṣó tán? Àgò ló máa padà di adìyẹ.
Yeah, sure now.
Lẹ́yìn gbogbo ṣàkàrà.
Nothing more now.
Nonsense.
Of course.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Chill now, wetin do you?
Wetin happen?
O bẹ́ fún alábá tó yọ̀ bẹ́ẹ̀ ṣó mi lórí pé mo kú ni? No be me do the work.
Ó ti set. Ah, ah, at last.
Farabalẹ̀ tí ẹ jàre.
Àlàyé, sún sẹ́yìn.
Farabalẹ̀, ah, kí ló dé? Jẹ́ n pave way fún yín náà.
Kékin ni?
Ah, wo jẹ́ n kí ló dé?
Mo ò lérò pé sún sẹ́yìn jàre, sún sẹ́yìn. Kí ló ṣẹlẹ̀?
Good. Eh?
Wọ́n ti mú.
Eh.
No, more.
Ah. Bú fún. Ah.
Yeah, that's the tone. Thank you.
Oh, good.
Chop no. Wow. You're a good drinker.
Wà tóbi, that's good. Ó yẹ kó tí wá wà òkè báyìí, right?
No, tí n bá rí sí mi ò mind.
Ah, wow. Smirnoff yìí, wọ́n nìkan ló dá mú vodka. O tún mú VSOP kan náà tán. O mix ẹ̀. O lo ice. I mean, ó dẹ̀ ló wà òkè, o tún ló fẹ́ sí. O sure.
Even ojú ẹ̀kan yìí clear.
Well, ó wà òkè náà.
Yeah.
Èmi máa like obìnrin tó bá mọtí mu. Ah, because èmi náà bó ṣe ní mi, mo lè jókòó kí n mu bọ́tù Hennessy 10.
Yeah. Eh? Yeah.
Tí mi ò ní mix ẹ̀, tí mi ò ní lo ice. Tó bá wa máa ṣe because wọ́n pé wọ́n já méjèèjì fún ẹ ni. Èèkan wà tí mo mú, mo kàn rọra fi yọnu, mo fi fọnu láàárọ̀ àná. Ṣé kí wọ́n gbé wá fún ẹ?
No problem, sir.
Ara gbé wá. Gbé wá. Good. Ah. Jẹ́ kó mú dáadáa. You see, èmi nìkan mo lè mú Hennessy 10.
Wow.
I'm telling you.
Títí uncle ni rẹ̀. Kí n bẹ́ẹ̀ bu yàrá kò fún ẹ ní just little kó má pọ̀.
No, kókù.
Kókó.
Mm.
Ah, mo like bó ṣe mọ̀ tí ó good. Ó good.
Thank you.
You're welcome. Ó good gan.
Yeah. Yeah.
You are doing well. O tún mú tán.
Mo trip. Mo like ẹ.
Ẹwà.
Mo like ẹ.
Yay!
Good girl.
Ó mú tán.
Good girl.
Ẹwà mú tán.
Ṣé o máa mú?
Oh, feel anything. Ah, yeah.
Thank you.
Yeah.
Go on.
Ah ah.
Kò yọ. Kò wá òkè o.
Ẹwà! Ó tún mi lè tán.
Ó mọtí mọ́. Ó mu ọtí mọ́ sẹ́.
Ó kàn rẹ́rìn ẹni àwọn kan.
Ah, ò lè mọtí mọ́.
Ó fẹ́ sí gòdẹ́nu.
Ìrókò ti wó sílé agbẹ́dọ̀ báyìí, ká máa gbẹ lọ bó ṣe wù wá lókù. Bẹ́ẹ̀ ni o, ṣé rí ọmọ yẹn, bákan méjì lèmi ro ọ̀rọ̀ ẹ̀. Alright, gbogbo ọtí tó mu tó ń ṣe bíi pé kò affect òun yẹn, ó ń tanra ẹ̀ ní. Wọn bí ìyá láyé anybody dá kó mọtí bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ wà òkè. Tátẹ́gùn bá fẹ́ sí díẹ̀ báyìí, ó máa múná lọ ni. Yà tábà sọ wípé òun gbé nǹkan kan sínú ọtí yẹn ò affect ẹ̀, èmi ti observe wípé àwa mẹ́ẹ̀ta ló fẹ́ ṣe, òun fẹ́ ṣe bí òun lọ́pọlọ ni, àwa sọ pé a gbọ́n jùlọ. Yà nígbà tó fẹ́ gba owó wa ni. Ó ń sọ ọ̀hún fẹ́mi, ó ń sọ ọ̀hún fún wọn, ó ń sọ ọ̀hún fún wọn. Ẹ jẹ́ kí àwa mẹ́ta kúkú jẹun lọ́nà àwọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mú wọlé lẹ́nìí, máa lu, máa fọ́ bẹ́ẹ̀ yankanyankan, máa bà bẹ́ẹ̀ jẹ́, máa ṣe pọ́nṣánpọ́nṣán.
Ṣé yẹn sìn, màá wá ṣe transfer ẹ̀ fún ìwọ. Tí o bá lò níjọ́ kejì, wàá transfer ẹ̀ fún òun lọ́túnla. Since tó yẹ pọ́nmọ́ yẹn sọ pé òun á lo weekend. Báwo lè ṣe rí yẹn sí?
Ọ̀rọ̀ yẹn ó rí bákan, kò ní kí mi tó. Nígbà tó jẹ́ pé mi mo gbọ́mọ wá, èmi tí mo wá gbé wá, mi tí ì ní ṣe nǹkan kan. Ẹ̀yin tí ó kọ̀ bá nulẹ̀, ẹ wá nítorí ẹ jẹ́ ẹ̀gbọ́n wa, ẹ wá bàbẹ̀ jẹ́, àwa máa máa ṣàbàṣà. So nǹkan tèmi máa suggest ni pé gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé mi ni mo gbé wá, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ yanjú gbogbo nǹkan tí n bá ní láti yanjú. Ó bá dọ̀la, ó lè lò lọ́dọ̀ yín, ó bá dọ̀túnla, kó bọ́ sọ́dọ̀ títí.
Ṣèbí èmi lọ́tún la tọ́ sí. Ìgbà tẹ́gbọ́n máa sọ, ẹ̀gbọ́n nípa àwọn lẹ̀gbọ́n, èmi ọ̀gbẹ̀dọ̀ tèmi ni kó wá lọ́jọ́ kẹta. Ìwọ náà máa sọ nípa ìwọ ló wà entitled sí. So èmi ní kémi dúró dọ̀tún la. Ẹ̀gbọ́n ẹ wá, tẹ́ bá fẹ́ ká dálẹ̀ ká tún ṣá. Bí mo yẹ ti kọ́kọ́ wọlé, lọmọ yẹn ti kó dòdò mi jẹ. Ó dẹ̀ ti sọ fún mi straight pé òun like mi, òun love mi. So tó bá máa choose náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èmi ló máa mú náà.
Ẹnu mẹ́nu sàn jáde. Bó ṣe sọ fún ẹ ló sọ fún mi. Ó dẹ̀ dá mi lójú pé nǹkan tó sọ fara náà nìyẹn.
Àbí o?
Àwa mẹ́ta lọmọ yẹn fẹ́ play. But ẹ jẹ́ ká wá outsmart ẹ, ok? Ó jà, ẹ jẹ́ ká ṣe báyìí, alright. Ẹ lè gbapò ẹ̀gbọ́n lọ́wọ́ mi láìláì. Ẹ dẹ̀ lè rule out fact wípé gbogbo nǹkan tí ó wà nílé pátápátá àti ilé èmi lọ́lọ́run ṣe fún, so gbogbo nǹkan mo fi jù yín lọ, alright? So èmi ni màá kọ́kọ́ máa ṣe. Ẹ jẹ́ ká máa ṣe ní hours. Àwọn mẹ́ta ṣe ní 3 days yẹn. Ẹ jẹ́ kí mi ṣe 1 hour, kára ṣe 1 hour, kí wọn náà ṣe 1 hour. Tó bá tún dọ̀la, á tún mú bẹ́ẹ̀. You understand? Èmi rò pé kó lọ bẹ́ẹ̀, kí lẹ feel?
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Ẹ jẹ́ ká ṣe báyìí, one one hour yẹn dà. So ẹ̀yin ẹ kọ́kọ́ lo 1 hour. Tẹ́yìn bá ti ṣe 1 hour yín tán, ẹ gbé, ẹ transfer sọ́dọ̀ òun, ẹ jẹ́ kóun náà lo 1 hour. Tóun bá ti lo 1 hour tán, ẹ fàdàgbé ètò rọ̀ sọ́dọ̀ mi, á wà lọ́dọ̀ ti tèmi mọ́jú. Tó bá tún dọ̀la, màá tún fún yín 1 hour, màá fún òun náà 1 hour. Á ṣáà máa wà lọ́dọ̀ tèmi mọ́jú mọ́jú bẹ́ẹ̀.
But tó bá dùn, ọ̀dọ̀ tèmi ló máa sùn fún 2 nights tó kù o.
Ẹ tẹ́ bá ti lò fún 1 hour báyìí, tóun ti lò fún 1 hour, tó bá dọ̀la náà, ọ̀dọ̀ mi ní charge máa parí sí, parí sí.
Ẹ tẹ parí sí, parí sí, kò sí wàhálà, ẹ jẹ́ ká tẹ gbé báyìí.
Anyways, mi ò ní bẹ́ẹ̀ jà sí as long as pé wọ́n lo 1 hour lọ́dọ̀ ẹ̀gbọ́n, àánú 1 hour lọ́dọ̀ mi, àánú 1 hour lọ́dọ̀ ẹ̀. Mi ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn 1 hour tiẹ̀ yẹn, mi ò mọ̀.
Ìyẹn tó yẹ pọ̀ ọmọ yẹn ò bá dùn, tó bá dùn, ọ̀dọ̀ mi ló máa padà gbé ètò rọ̀ sí o. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, yes. Ẹ lè disrespect mi, ẹ lè yan yẹn kú o. Ẹ gbójú jáde, ẹ lè yan yẹn kú o. Ah,
Ẹ̀gbọ́n, irọ́, ẹ lè má pàṣẹ o. Ẹ lè pàṣẹ o, irọ́ o.
kí ló ń ṣe yín? Ẹ ṣọ́ra yín o, ẹ ti ń bá mi lẹ́nu again. Mo tún lè ràn yín iṣẹ́ o.
Ẹ̀gbọ́n, ẹ̀ ní gbé ẹ̀ wá o, ànílẹ̀ o. Ànílẹ̀ lọ.
Ẹ jẹ́ ká fílẹ̀ síbi tó wà yẹn. Ẹ jẹ́ ká fílẹ̀ síbi tó wà yẹn.
No more dollar.
So ẹ jẹ́ ká lọ.
Ìwọ náà tún sunkún ni. Ṣé o tó yẹ kó máa rẹ̀ lẹ́kún kó máa bá a sọ̀rọ̀? Ìwọ náà tún sunkún. Àbí kémi náà kúkú máa sunkún ni?
Ó ti sú mi. Àbí ká lọ police station ni?
Police station kẹ̀? Ṣé o mọ̀ pé tá a bá lọ police station, ó kọ̀ dàbí pé bóyá a kóra wa síta fẹ́ máa fira wa ṣẹ̀ sí ni. The best thing fún wa láti ṣe ni ká kàn fi ṣoṣù ká fi para.
Èmi tí mo ti pinnu wípé ó di ìgbà tí bá tó ṣe ìgbéyàwó kí ọkùnrin kankan tó bá mi lájọṣepọ̀ ni wọ́n wá fipá bá mi lò pọ̀. Kò tún ṣèyàn kan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Mo ti gbọ́.
pẹ̀lẹ́. Kí ló máa wá jẹ báyìí?
Ó dẹ̀ pé tí one kitchen bí a ká lọ bá kú tí.
Kí ẹ jẹ́ ká lọ bá ṣe tí ń báyìí.
Àìlójúnú ló ń mọ́mọ́ rogun torí bomi gbóná. Àìkíyèsára ló ń mú wa ṣìwà o. Àwa ń fojú gun tẹ́lẹ̀. À ń hùwà ìbàjẹ́ láwùjọ
Sure.
nítorí àìlójúnú wa.
So,
Àìlójúnú ló.
ẹ̀gbọ́n ní wọ́n fẹ́ bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ ti jọ ń sọ bọ̀ tẹ́lẹ̀, so ẹ máa finalize ẹ̀. So kò máa ní láti tẹ̀lé wọn lọ sókè nsìn. So tẹ́ bá ti ṣe tán, wàá padà wá, so èmi àti ẹ á conclude lórí títọ́dọ̀ wa and then we know what next to do.
No, no, no. Don't look at me like that.
Ṣorí ẹ̀gbọ́n là ń sọ̀rọ̀ yìí, o get ẹ. Ẹ̀gbọ́n nìyẹn náà. Ó ṣorí, ó máa tẹ̀lé ẹ̀gbọ́n lọ sí. She understand. Based on nǹkan tí mi àti ẹjọ́ discuss, that's the stance, okay? Hmm?
All right, no problem.
Ah, no problem ní watch word there. No problem all the time.
Ẹ wá tó mi. No problem.
Má ọ̀ tẹ́lẹ̀gbọ̀n kò sí problem.
No, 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 no. Fọkàn balẹ̀. Everything will okay, okay?
Sí problem.
Only no problem. All right? Let's go, let's go.
Yeah.
This way, this way.
Àṣegbé ti kú, àṣepamọ́ ló kù.
Ẹ má wá.
Àṣegbé ti kú ooo.
One hour. Tó bá ti pé máa lé wọn dá.
Àṣepamọ́ ló ṣíṣe sílẹ̀ làbọ̀ wá bá. Ọ̀rẹ́ mi kíyèsí wà rẹ̀.
I no understand wetin bros dey do now. Why they do like this?
No, it still remain 10 more minutes now. 10 more minutes.
No, but even if I at that, if I don come out now, ah, so fẹ́ pa ni.
Do you know, say me say I no get patience? Where you go 10 minutes?
Ah, sí gbogbo nǹkan tó ń ṣe yóò pè mí, ó jẹ́ kán ti jáde náà, ó dà pé wọ́n fẹ́ máa dọwọ́ rú o, máa lọ jábá wọn bẹ̀ o.
Wait, wetin time they talk for there?
3 minutes ló ń sọ lọ́dọ̀ ti tèmi náà.
Baba go to me, you correct me.
Ẹ̀hẹ́n, ah, ara fún mi sí.
You know? Mo boss am.
Ah, mi ò bust am now, which kind pattern be that? Ẹ̀gbọ́n,
Tani, tani, tani yẹn?
ẹ wo ẹ yọjú, mo fẹ́ rí yín.
Kò sáyè, mo busy. Mo busy.
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ pé ẹ busy nsìn, ṣé ẹ wá tó mi, mo fẹ́ sáré rí oníkankan tí mo fẹ́ bá discuss, òun lè wà.
Ẹ wá tó mi ò ráyè tiẹ̀, kò wá. Get out.
Ẹ̀gbọ́n, bí how long?
Ẹ̀yin ẹ wá, ẹ wá, ẹ wá.
Oh God, kò sáyè, kò sáyè.
Àṣegbé ti kú, àṣepamọ́ ló kù. Àṣegbé ti kú ooo.
Oh, which kind thing be this now, Ara?
Àṣepamọ́
Now 1 hour 30 minutes be this now.
I no understand. I no understand this kind of pattern. Why person no go stick to agreement now?
Oh, ẹ̀gbọ́n kan pa gúrò mọ́yàn lára ni.
Ah, okay o. Kò ń ṣẹjọ́ wọn o. Ọjọ́ mi lọ ṣe. Ọjọ́ mi lọ ṣe.
kú ẹkùn bó pẹ́ bóyá.
Babe.
Hi.
Hi.
Báwo, ṣé ìwọ àti ẹ̀gbọ́n ẹ ti jọ parí gbogbo ọ̀rọ̀ tí fẹ́ bára yín sọ̀rọ̀, right?
Oh, ẹ wo, ẹ̀gbọ́n yín funny gan. You need to see all he was telling me upstairs. In short, I wasn't comfortable pẹ̀lú gbogbo bó ṣe ń fọwọ́ kàn mí o, but mo ti jẹ́ kọ́ mọ irú ọmọ tèmi náà jẹ́. Mo dẹ̀ ti fi wọ́n sáyà ara wọn.
Cool, cool. So, ọ̀rẹ́ mi náà ló ń fẹ́ bá ẹ sọ̀rọ̀ bí ó ti lọ́rọ̀ tẹ́tí jọ ń sọ bọ̀. So, mo fẹ́ kó conclude pẹ̀lú ẹ̀dẹ̀ ní mi àti ẹ. A máa yanjú ọ̀rọ̀ wa.
And based on our initial discussion, tó tún wá jẹ́ pé ọmọ gidi ni ẹ̀, ẹni tó mọ ibi tí ààyè òun wà.
Oh, okay.
So, bá ṣe tán èmi á máa bá ẹ sọ tèmi.
All right, no problem.
Má bínú ọ̀rẹ́.
No, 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 no wahala, no wahala.
All right.
Take your time. I take care easy. Yes.
Okay.
No. Má ṣeré, ìwọ náà bá kan lè kémi náà tó nẹ̀. Àwọn etí ẹ̀fọ́ ni. Yàrá ló pè lágọ̀ bẹ́yẹn. Mo bẹ́ gbọ́n yín ṣe ń ṣe o, ó fọwọ́ kàn mo fi hàn tí mo jẹ́ hàn wọ́n. Wọ́n ti nẹ́ ẹ tán, olóòfin èèyàn tó jẹ́ hàn wọ́n. Ṣetán pẹ̀lú òun, wọ́n bá nẹ́ ẹ, wọ́n bá ṣe èmi náà tún nẹ́ ẹ.
Tó tẹ̀wá tó mi ṣe wá sùn báyìí nísinsìnyí. Ẹwà tó mi. Ẹwà tó mi. Ẹwà. Irú oorun wo lélẹ̀? Ẹwà. Ẹwà tó mi.
Ah! Ẹwà tó mi.
Ẹwà tó mi.
Ẹ gbà mí.
Ò bá má ṣe báyìí náà.
Fìyà jẹ mọ́ wa. Ọmọ ẹ má fìyà jẹ mọ́ wa. Ọmọ oníbùdó kò ṣe
Òun náà ni ọmọ Oníbùdó. Kí ló wá ṣe? Ó ti lọ sódì kejì tipẹ́. Ó ní láti jẹ́ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ sí lódì kejì. Ó ní láti jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́.
Káàbọ̀, kúrìn, ọ̀kàrẹ̀láì, òkú ọmọ ṣe, òkú mímàdéhùn ṣẹ.
Àdéhùn bíi ti báwo?
Ah.
Àdéhùn tó ṣe fún wa ni pé ní ọjọ́ tó bá ti jábàálẹ̀ rẹ̀ lódì kejì ló ń padà bọ̀ láàárín wa, àmọ́ ò lè rántí mọ́ tó ló ti dára wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wo ò mọ wípé o ṣàdédé gbẹ̀mí ara rẹ ni? Májẹ̀mú tó o ṣe fún wa ló tì ọ́ títí tó fi gbẹ̀mí ara rẹ.
Bó ti rí gẹ́lẹ́ ló gbọ́n.
Àmọ́ ohun tó ṣe fún mi ò dáa rárá.
Lóòótọ́ ni, kò dá lóòótọ́, torí bí wọ́n bá tiẹ̀ ṣe é, àwa ó yẹ kó jẹ́ nìkan ṣoṣo, wọ́n wá parapọ̀, wọ́n dì pàǹpá lé ọ lórí. Àmọ́ bá ní kò tí ì bàjẹ́ o, nítorí ọba fẹ́ gan ni kò sọ.
Ó yẹ kí wọ́n jí ìyà ohun tí wọ́n ṣe fún mi.
Àṣẹ ti gùn ún, mo fún ọ lóore ọ̀fẹ́ kó o padà lọ, kó lọ ṣe wọ́n bó ṣe ṣe sojú.
Ẹ ṣé ìyá mi.
Ẹ má jẹ́ dágúnró, torí dágúnró kò ṣe jẹ. Ọmọ Oníbùdó. Ọmọ Oníbùdó. Ipò àtẹ̀pọ̀ gbẹ̀rì ẹ má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Ẹ má pamọ́ o. Ọmọ Oníbùdó. Ẹ má pamọ́ o. Ọmọ Oníbùdó. Ipò àtẹ̀pọ̀ gbẹ̀rì ẹ má ṣe.
Hi.
Hi.
How are you?
I'm very well, thank you.
Good. Ojú ìjojú tí mo ti máa ń rí nínú estate yìí, right?
No. Actually, ọ̀rẹ́ mi kan ni mo wá wá síbí báyìí. Ó ní Goodness Estate ní Ayọ̀lá Close.
Goodness Estate, Ayọ̀lá Close.
Yeah. And mi ò wà familiar pẹ̀lú area yìí, so mo ti rìn káàkiri gan.
Hey, yeah.
Ó wà difficult for me láti find way mi.
Wow. Oh my God. Okay, so ibi tó ti wá ṣé kò jìnnà síbí ṣá?
Ó jìnnà o.
Far from here?
Yeah.
Hi. Ah. Ibi tí problem ti wà nìyẹn because man, that's more like a serious problem because nǹkan tí mo rò ní pé mo man, I'm trying to see how I can help you out. Ó mọ̀ kó dàbí pé kéèyàn máa lọ sí Èjìgbò, it's a village ní Ọ̀ṣun, kó wá jẹ́ pé that kind of name ó exist l'Ékòó náà. Do you understand? Kó wá jẹ́ pé ti tọ̀ṣun ló wà, kó wá rò pé o ti débi tó ń lọ. Meanwhile, Èkó gangan níbi tó ń lọ.
Wow.
Because for real, this is Goodness Estate. But sórí Goodness Estate tí wọ́n sọ yẹn tí Ayọ̀lá Close yẹn wà ń bẹ̀, it's actually far from here.
Wow.
Trust me, and if I'm not exaggerating, tí mi ò ṣe pé mò ń kára mọ́ anything or anything, it's gonna take you like another 2 hours to get there.
Wow.
Trust me, it's far from here. Ah, man. Okay, because ojú ló ń rojú ṣàánú, and then you're so adorable to just kéèyàn kọ́ mojú kúrò lára ẹ, you understand? Okay, I can help you. You get in the car. Kí n tiẹ̀ kọ́kọ́ gbé ẹ kúrò ládùúgbò because wọ́n wà security conscious gan nínú bíbá. So let me take you off here, then tá bá dé inú mọ́tò we can talk if I can take you there or we look for another alternative, right?
Thank you so much.
No, it's okay.
Thank you.
Come, come right here. Let me just open the car for you. Oh, wow. That's far from here. Oh, ṣàlàyé ẹ̀ fún ẹ dáadáa nìyẹn, man. Serious? Wow. Yes. Ah. Yeah. Opportunity lélẹ̀. Má ṣe wọnú mọ́tò sí máa kọ́kọ́ dáná àjò ẹrù bá gbogbo ẹ jẹ́. Ọmọ ẹ gbọ́dọ̀, nǹkan gbọ́dọ̀ bá lálẹ́. So, nǹkan tí mo mọ feel pé mo lè ṣe fún ẹ, man, kai.
Ìjẹ̀tẹ́ jẹ́ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dágúnró, torí dágúnró kò ṣe jẹ.
Hello? Yeah.
How are you?
I'm fine.
Thinking, what do you want to do now? Kí ni nǹkan tó fẹ́ ṣe ń sìn, you know?
Mo ń pé bóyá kí n tiẹ̀ padà sí ilé because bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ jìnnà èmi ò bẹ́ẹ̀ máa lè débẹ̀ mọ́ lálẹ́ o.
Yeah, because I mean, tell the advice I pick máa lọ síbẹ̀ lálẹ́ because it's not a good thing for beautiful lady bí irú ẹ̀ kó ṣe ara máa rìn kiri. Anything can happen and then but then kó wá bá ṣe weekend ní, right?
Yeah.
Ah, wow. Wọ́n fẹ́ bà weekend ẹ̀ jẹ́ nìyẹn. But ó bá ní kò tí ì bàjẹ́ because you can still have a very fulfilling weekend if you don't mind. Èmi lè mo lè decide láti lodge and then we can hang out together so you can have all the fun you want. And tó bá fẹ́ hotel, my house is more like I don't know, like a paradise if you want. So we can be together in my house and have fun. Then ó lè máa padà lọ lọ́la, so that you don't just come stressed out and all that. So we could.
Okay. No problem.
Amazing, amazing. Okay, she said no problem, so that's fine. All right then, no wahala, jẹ́ kí n máa. And let me just drive you home then. Okay.
Thank you.
Yeah, you're welcome. My pleasure.
Ọmọ sí o, ẹ̀yin ará òdì kejì, ládùrú bá dẹ̀dá ṣe fẹ́ràn yín tó, kẹ́ ẹ sì rojú tán kẹ́ ẹ mọ́ wá ìròjú kiri. Ẹ fẹ́ sísíkù, ẹ wá ń fọwọ́ ra mú. Ohun ọwọ́ yín ò tó, ẹ ń fi gọ̀gọ̀ fà á. Ẹni ẹlẹ́ni ń bá tiẹ̀ lọ ń lọ ṣèdájọ́ fáwọn tó ṣẹ̀ ẹ́. Ìyìn táwọn yẹn ṣe tí ò dáa lẹ́yìn náà tún gbìyànjú àti ṣe. Tàǹdìlà ní òmòjó, tàǹdìtàǹdì tún gbé. Kò sí wàhálà. Ọmọ Oníbùdó, ọ̀yá máa kún ọ bọ̀, máa kún ọ bọ̀, máa kún ọ bọ̀.
Ó wá tó mi. Ó dà mí lórí irú, I must confess. Oh my goodness. Orí àwọn ọmọ yẹn ò pé rárá. I'm telling you. Ibi ló máa sùn. Yeah.
Ẹ̀gbọ́n.
Tani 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 yẹn?
Ẹ wo ẹ yọjú, mo fẹ́ rí yín.
Mi ò ráyè. Mi ò ráyè.
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ pé ẹ busy nsìn, ṣé ẹ wá tó mi, mo fẹ́ sáré rí oníkankan tí mo fẹ́ bá discuss, òun lè wà.
Ẹ wá tó mi ò ráyè tiẹ̀ kò wá. Get out.
Ẹ̀gbọ́n, how long?
Oh God, kò sáyè, kò sáyè. Bí àwọn boys yìí, wọ́n mọ nǹkan tó tọ́, wọ́n mọ nǹkan tó yẹ. Ẹ wá sọ fún èmi, assure mi pé ibi ló máa kú sí.
Ah, ibi ni mo máa kú sí o.
Yéè pa.
Ah, ọmọ òbújú. Kí ló dé? Àfi bẹ́ẹ̀ ni pé èmi ni mo jábàálẹ̀ ẹ ni. Sọ wá ṣe fẹ́ gbọ́. Ara tó ń pè, tó ń kanlẹ̀kùn, tó ń ṣe gbogbo yẹn. Èmi ò ní ṣílẹ̀kùn, mi ò ní ṣí ẹ sílẹ̀ bá ṣíjọ́ máa wà láàárọ̀ lálẹ́ lé. Máa gbọ́n mi sí mọ́jọ ẹ TDB ni.
So, o really enjoy me.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣe mí sìn ìdí tí ẹ̀gbọ́n ṣe fẹ́ fi ẹ sílẹ̀. Ah! Ọmọ ọ̀sìn wo, ó ti bà mí láyé jẹ́. Ibi ni màá kú sí, mo ti di márùn-ún ọlọ́. Eléyìí.
Mm.
You are so sweet. Man, mi ì rí eléyìí.
Mm.
Wo ṣorí, for the next few days tó fi máa wá ń bí báyìí, mo ṣe wá mi ní jẹ́ kó jáde nínú yàrá yìí. Yeah, truth be told, nítorí àwọn ajégunjẹran tó kù nínú ilé, wọ́n lè bá tiẹ̀ jẹ́ kó lọ́rùn ẹ̀, so mi ò ní jẹ́ kó step out of this room, not anymore.
Jọ, ṣé mo lè ṣe kan sí i?
No problem.
No problem. Oh, my baby girl. Jẹ́ sáré parí transaction yìí jọ torí Ọlọ́run. No problem. Slogan ẹ tí mo like jù nìyẹn. Wọ́n ní no problem. Mo love slogan yẹn. Máa wọ́n tiẹ̀.
Já.
Ó lè dùn mí.
Ọ̀gá, busy, I busy, I busy, abeg, abeg, abeg.
For the next 3 days tó fi máa wà bí, gbogbo nǹkan tó bá fẹ́, oúnjẹ, mímu, everything, màá máa gbé wá fún ẹ nínú bí. Mo ti gbọ́.
No problem.
No problem. Ah! Orí ti burú. O tún ní no problem. Ah!
Trump yìí ṣáà máa ń wá wàhálà ṣá.
Thank you. I love you when you say no problem. Come here, baby. I need to go somewhere.
My love, come to mama.
Mo dáràn! Yeah! Mo dáràn!
Ṣebí wọ́n ló ní kí n kú síbi? Ibo ló wá ń sá lọ? Mo ti kú síbí, máa bọ̀ wá bá mi ṣeré.
Má kú! Má kú! Má kú! Má kú! Jọjọ jáde! Jọjọ jáde! Mo dáràn! Mo dáràn!
Ọ̀dẹ̀, kò ṣí ilẹ̀kùn yẹn láti òní di ọ̀la, ó lè rí sí.
Ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe.
Ìjẹtẹ́ jẹ́tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dágúnró, torí dágúnró kò ṣe jẹ́.
Ẹ̀yin ará òdì kejì, ẹ̀yin ti gbàgbé ni wípé má ṣe lòògùn mọ́ rí. Ẹni bá ti ṣe, ó di dandan kó rí i. Òfin adẹ́dá ni béèyàn bá ṣe eré báyìí, kọ́ bá mọ bí iná ogún yọ gbẹ̀san rẹ̀. Béèyàn bá sì ṣèkà tí òjì kékeré báyìí lọ, kódà kọjá yàn lẹ́ẹ̀kan náà kínkínní báyìí, yọ gbẹ̀san ẹ̀. Ẹ̀yin ti gbàgbé ni àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àìlójú inú ní yọ yín lẹ́nu àtàìnímọ̀ nípa ẹ̀mí, torí tẹ́ ẹ bá nímọ̀ nípa ẹ̀mí ni ẹ mọ̀ pé kò sí àṣegbé kan bì kan, àṣepamọ́ ló wà. Ọ̀tún, òsì, àwọn èyí ti jókòó lórí ìtẹ́ wa. Ẹni bá sì jókòó lórí ìtẹ́ wa.
Ó ti dẹrẹ bọ́ra.
Ọ̀yà, ẹ má fàkókò ṣòfò, ẹ kọrin fún ọ.
Àṣegbé ti kú. Àṣepamọ́ ló kù. Ṣíṣe là á bá. Ọ̀rẹ́ mi, kíyèsí wà rẹ̀. Àṣegbé ti kú. Àṣepamọ́ ló kù. Ṣíṣe là á bá. Ọ̀rẹ́ mi, kíyèsí wà rẹ̀.
Ọláfẹ́nwá, mo ti ṣetán pẹ̀lú ẹ̀. Ó yá, ṣí ilẹ̀kùn yẹn kó máa lọ. Yẹlé, ó yá, ṣí ilẹ̀kùn yẹn, ó máa ṣí. Ṣílẹ̀kùn. Ara, mo ti fi ẹ́ dá àrà tó wù mí tán, o lè ṣílẹ̀kùn kó máa lọ.
Ó ṣe ẹ ṣe.
Àìlójúnú ló ń mọ́mọ́ rògùn torí bomi gbóná. Àìkíyèsára ló ń mú wa ṣìwà o. Àwa ń fojú kún tẹ́lẹ̀. À ń hùwà ìbàjẹ́ láwùjọ nítorí àìlójúnú wa. Yeah. Àìlójúnú ló ń mọ́mọ́ rògùn torí bomi gbóná.
Mo dáràn. Mo dáràn. Ẹ wò. Ẹ jọ̀ọ́.
Torí Ọlọ́run, ẹwà tó mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa.
Torí Ọlọ́run, kọ sí ṣàkọsílẹ̀ àpàgbàlagbà lèmi.
Ẹ jọ̀ọ́.
Ó lè dá sẹ̀rí àbá àwọn ọmọdé méjì.
Àṣàṣe má ṣe ni, ẹ jọ̀ọ́ máa.
Jọ, torí Ọlọ́run, Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀ jọ. Àṣìṣe níjọ, dáríjì mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please, I beg of you, please.
Ẹ má wulẹ̀ bẹ̀ mí mọ́. Àrékọjá ti bá ilẹ̀ tó ṣú. Ewé tó bá sì ti jábọ́ lára igi kò tún padà sókè mọ́.
Ayé mi.
Èmi ti mú yín rìnrìn àjò nínú ẹ̀mí. Mo sì ti ṣe ìdájọ́ tó tọ́ fún yín. Ẹ̀yin ò mọ̀ pé ikú ogun nípa kíkọjú.
Àmọ́
Ikú odò nípa ọ̀mùwẹ̀ lódò. Òwò tí àdámọ̀ ń ṣe ní kún àdá lẹ́yìn. Ìwọ Láfẹ́nwá.
Mo ń dáhùn.
Láti òní lọ, olóríire rẹ ti di ẹni tí ó máa tọrọ jẹ. Ó ní tọrọ jẹ lásán o, gbogbo ayé yóò máa kórìíra rẹ bí ìgbọ̀nsẹ̀.
Torí Ọlọ́run má ṣe bẹ́ẹ̀, mo fọlọ́wọ́ bá bẹ̀. Ó pọ̀ agbọ́dá sí burúkú ò ní dé bá wa. Jọ̀wọ́ torí Ọlọ́run.
Ìwọ àrà.
Ma.
Láti òní lọ.
Yes, ma.
Nǹkan ọmọkùnrin rẹ ò tún ṣiṣẹ́ mọ́.
Ẹ má jẹ́ kó dé tọ̀ mí, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó tọ̀ mí, ẹjọ́, ẹ má jẹ́ kó tọ̀ mí, ẹjọ́ torí Ọlọ́run.
Ìwọ Yẹlé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àti ẹ jọ̀ọ́.
O ti di ọlọ́dẹ orí láti òní lọ.
Mọ́mí, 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 nǹkan tí mo fi jẹ́ èèyàn rẹ.
Àṣegbé tí
Mọ́mí.
àṣepamọ́ ló kù.
Ọ mo dáràn, mo dáràn, tèmi padà bá mi, mo dáràn, ayé mi bàjẹ́.
Àṣegbé ti kú o.
Má jẹ́ ìrán padà sí burúkú, ṣàánú mi torí Ọlọ́run, jọ ṣàánú mi.
Àṣepamọ́
Irọ́ o, irọ́ o, irọ́ o, oníkálukú ní tiẹ̀ lára o, oníkálukú ní tiẹ̀ lára o, oníkálukú ní tiẹ̀ lára o.
là ọ̀rẹ́ mi
Mo dáràn, ṣé lọ sọ́wọ́ ta káyì torí Ọlọ́run, mo fọlọ́wọ́ bá bẹ̀, bí o ṣe mo fọlọ́wọ́ bá bẹ̀, ẹ jọ má jẹ́ ìrán padà sí burúkú, ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ ìrán padà sí burúkú, ẹ wá tó mi, má jẹ́ ìrán padà sí burúkú, ṣàánú mi, jọjọ.
torí pé ni ó kú Ìwà
Ah! Iná! Iná o!
èrè ni ó kú ẹ̀kú bó bóyá.
Iná! Mo dáràn.
Àṣegbé ti kú.
Bá mi get red wine ẹyọ kan tó tutù, kan náà máa mú change lọ.
Okay. Thank you, sir.
Alright. Ṣáàrà yín dẹ̀ ti balẹ̀ ń sìn. Gbogbo èdè ogbó oúnjẹ ta. Kí ló dé méjì mo ní kó rà?
Ó ṣe ọmọlúwàbí.
Ó tutù ṣá. Ó yá aláyé, ń gbé nǹkan tó mọ jẹ dé.
Na me get that one. Orí wo ẹ̀ dákẹ́ rọ́ látàárọ̀.
Na me get that one.
Bọ̀dá. Ah. Bọ̀dá. Ọ̀gá. Ah. Àǹtí. Ah! Ẹ gbà mí o. Yé!
Ọmọ Oníbùdó kò ṣe é fìyà jẹ. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ mọ́ jẹ́ dágúnró. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, mo ní ẹ mọ́ jẹ́ dágúnró. Torí dágúnró kò ṣe jẹ. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀ o, ẹ mọ́ jẹ́ dágúnró. Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ mọ́ jẹ́ dágúnró.